I cannot walk into Ministry of Justice in Osun State and request for the charges. Mi ò ní right láti ṣe. Bàbá wa Fẹ́mi Fálànà SAN, a nílò yín bí ẹjọ́. Charges tá a fẹ́ bá pàdé nílé ẹjọ́, a fẹ́ kó jẹ́ charges gidi tí wọn ò tí ì doctor. A fẹ́ kó jẹ́ charges tí wọn ò tí ì yọ prime suspect kúrò ńbẹ̀, torí gbogbo àwọn charges tá a rí ńgbà tá a lọ Àbújá, ó jẹ́ charges tí tó bà wá nú jẹ́ púpọ̀, torí pé wọ́n ti yọ prime suspect kúrò nínú main charges gangan tó yẹ ká rí. Ó wá fún àwọn agbẹjọ́rò wọn láǹfààní láti máa béèrè fún, ó fún àwọn agbẹjọ́rò wọn láǹfààní tó bá ti rí ìgbìyànjú mọ́ ti tẹ red ni red ò lè tó yẹ. Ó wá fún àwọn agbẹjọ́rò wọn láǹfààní láti wá rí dájú pé láti máa béèrè fún gbígba onídùúró oníbàárà wọn. Adájọ́ tí adájọ́ yẹn ò bá jẹ́ adájọ́ tí Ọlọ́run ti dá tán tó dá pé lọ́jọ́ yẹn, wọn bá gba onídùúró ẹni tá à ń sọ yìí, àbá wa mọ̀ sá gìlàgìlà káàkiri pé a ṣẹ̀ṣẹ̀ ń wá, a ṣẹ̀ṣẹ̀ ń kígbe káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ń sọ wípé mò ń expose so many things about this case, pé mò ń kọ́ wọn lọ́gbọ́n, ẹnikẹ́ni tó bá sọ bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ̀ pé ara àwọn apààyàn yìí ni, nítorí pé igbe tá à ń ké láti expose àwọn ibi tí wọ́n lè sá sí tá a fi ní ìdájọ́ òdodo gbà, onígbe tá à ń ké. Màá tẹ̀ tún máa kígbe yẹn tá a fi ní ìdájọ́ òdodo gbà ni. Mo bẹ̀ yín torí Ọlọ́run, bàbá wa Fẹ́mi Fálànà SAN, afẹ́kẹ́ bá wa dé Ministry of Justice lọ́sọ̀gbọ̀. Adájọ́ tí ó dájọ́, àmọ̀pọ̀ ọmọlúàbí èèyàn ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, ṣùgbọ́n ṣáájú àkókò yẹn, tí wọ́n bá gbé déwájú wọn náà máa dá. Tí wọ́n bá ti pa case kan tó déwájú wọn, Bíbélì ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe? Adájọ́ ò lè gbọ́ngbọ́ngbọ́n kọjá charges tó wà níwájú ẹ̀. Argument tí wọ́n bá fi civil gbéyàn, tí wọ́n fi civil gbéyàn déwájú adájọ́, kódà kó jẹ́ pé ó pààyàn tẹ́rí tó pààyàn báyìí bọ́, wọ́n wá fi civil case gbé, civil matter gbé déwájú adájọ́, ó wá ní agbẹjọ́rò gidi tó wá ń béèrè fún kẹ́gbẹ́ onídùúró rẹ̀, kí lẹ expect kádájọ́ yẹn ṣe? Civil matter wà bailable now. Síbẹ̀ nu kó ní kó mú nǹkan kan wá, kán lọ gba bail wọn, kán máa lọ lé ni. So tó bá wá fi charges gidi tó ṣẹlẹ̀ tá à ń sọ yìí gangan gbé wọn déwájú adájọ́, kódà kó jẹ́ adájọ́ tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ lánàá, wọ́n mọ̀ wípé wọn kì í gba bail ẹ̀ tó bá fẹ̀sùn pé ó pààyàn kan tó dẹ̀ dájú, tó dẹ̀ straight, tí wọ́n dẹ̀ change charges yẹn. So number one, èmi bẹ̀rẹ̀ sí ní máa kígbe pé charges yẹn sà, bàbá Fẹ́mi Fálànà SAN, a nídìí ní area yìí, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá wa lọ sí Ministry of Justice lọ́sọ̀gbọ̀, ẹ bá wa wo charges tó ń bọ̀ nílé ẹjọ́, kó jẹ́ pé a ti kọ́kọ́ argue charges tí ó jẹ́ pé charges tó yẹ kó lọ ilé ẹjọ́ ló lọ ilé ẹjọ́, tí wọn ò fi ní pa ẹjọ́ kẹjọ́ tó déwájú adájọ́ gangan. Yọmọ bí wọ́n nú àwọn mi ò pretend bíi pé wọ́n like justice tá à ń sọ nípa ẹ̀ báyìí. Àwọn mi ò pretend bí olólùfẹ́ Oríyọmí Hamzat. Àwọn mi ò pretend bíi family Timothy. Àwọn mi ò pretend bíi sympathizer. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n wàá máa sọ fún wa pé, "Ah, Mr. Oríyọmí, ah, kò yẹ kẹ́ ẹ sọ gbogbo yẹn, ìyẹn ó bà case jẹ́ ni. Ẹ Mr. Oríyọmí, ọ̀rọ̀ ti wà ń kóòtù, yóò bà case jẹ́ ni." Ta ló sọ fún ọ pé ọ̀rọ̀ ti wà ń kóòtù? Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa wọ kóòtù ní Thursday, 3rd of February 2020. So ti stop ni? Tó bá stop, ẹ jẹ́ ń gbọ́ o. 2022 tá a wà nínú ẹ̀ yìí ni. Kí ló tẹ́ wá pèrè ayé? Kí ló ṣẹlẹ̀? 3rd of March, 3rd of March 20. Kí ló ṣẹlẹ̀? Máa sọ fún mi. Ẹ kí ló dé tí ó kàn mí tí mò ń ṣe lẹ́ ń complain pa rẹ̀? Tell me whatever happened.
Message kan, wo message kan.
Eh?
Owó code kan níbẹ̀ ni.
Code ilẹ̀ ń wò tí mò ń ṣe sóò lọ́wọ́. Ẹ ṣọ́ra yín o. Ẹ má jẹ́ wọn tí wọ́n ti fẹ́ lò yín ni. Mo sọ ojú, mo sọ everything. Tẹ bá ti rí bẹ́ẹ̀, máa sọ fún mi. Ẹ tó bá ti sọ pé kí náà béèrè justice fún, ẹ sọ fún kí n fún lésì. Ẹ tí bá ti pọ̀, ẹ sọ fún kí n sọ fún pọ́nmọ rẹ̀ ó kú bí Timothy ti kú. Ẹ tó bá ní wàhálà wá pẹ́, ẹni ẹ jẹ́ kí n sọ fún pé olú ọmọ ilé rẹ̀ yọ dà kọlẹ̀ bò bí wọ́n ṣe bo Timothy mọ́lẹ̀. Ẹ mọ̀ sọ tẹ́ bá rí fún mi, ẹ mọ̀ ká fún mi kí n máa fún wọn lésì. Wọ́n wà ń bẹ̀. Ó dàbí pé mo ti ṣe tán àti máa fún wọn lésì báyìí. So ẹlòmíì ó pretend ọmọ pé ẹ it's a criminal case, it's kìíní kan, ẹ it's court, Is ẹ ọ ti dé ẹ̀ka ọjọ́ sọ. Wọ́n ti ṣe kinní kan, ẹ ṣe kinní kan. Tó o bá advice mi tí mo mọ̀ pé with good intention, I know. In that wise, mo ń fi àsìkò yìí pé gbogbo wa, bí mo ṣe ṣe show yìí, tẹ́ ẹ bá tún lè bá wa gbé, ẹ lè edit ẹ, ẹ lè mú part tó wù yín bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ máa bá wa bẹ àwọn tí wọ́n wà ní ìgbọ́nu òfin, kó fi jẹ́ wípé kó tó di ọjọ́ yẹn, wọ́n ti bá wa ṣe tó yẹ ká ṣe.
Ẹ̀dùn Twins. Ẹ̀dùn Twins ó ní, "Man, you are just wasting your time."
For what? No, àwọn rò pé àní rí justice náà fi sọ bẹ́ẹ̀. So we are not wasting our time. At the end of the day, ẹ máa rí tó máa ṣẹlẹ̀. And I'm not wasting my time. This is what I love doing most. So if you think I'm wasting my time, that means what I'm doing is not your hobby, it's what you don't like. You may see me as stressing myself, but this is what I love doing most. So I'm not wasting my time. If watching it is wasting your time, you can leave the show. Go lọ ṣe something that is very important than your life. So bí mo ṣe ń sọ lọ, lọ́jọ́ yẹn, a fẹ́ kí àwa tá a sì nígbàgbọ́ nípa pé táwọn ọmọ pé à ń waste time wa, táwa gbà pé àwọn waste time wa, táwa gbà pé àwa máa rí justice, ká pàdé ní Òṣogbo. Níbo la ti máa pàdé lÓṣogbo? Ibẹ̀ náà ni Ministry of ibẹ̀ náà ni High Court, High Court ní Òṣogbo, High Court 1. Ibẹ̀ la ti máa pàdé lÓṣogbo ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2022. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, ọjọ́ 3 oṣù kẹta ọdún 2022. Case Timothy versus Adédoyin and co kì í máa ṣe case kékeré. Ó máa ṣe case tó yẹ pé tí wọ́n bá lose interest, ó rò pé gbogbo èèyàn ti lose interest. At the end of the day, kẹ́rù pé àní rí justice gbà, ká dẹ̀ rí justice gbà, gbogbo ayé ni ó sì gbọ́. Kí ológbò kó tó pa odidi ewúrẹ́ jẹ, gbogbo ayé ló máa gbọ́ náà. Iléeṣẹ́ ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti tẹ́wọ́ gba case Timothy láti Àbújá, ṣùgbọ́n wọ́n tún wá gbé kúrò ní Ifẹ̀, wọ́n gbé lọ sí Òṣogbo, tí ṣe olú ìlú ìpínlẹ̀ Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá níta ní ọ̀wà dá ẹjọ́ yìí o, ẹjọ́ yìí ti lágbára kọjá bẹ́ẹ̀ o. Wọ́n wá ní adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, number one ní Ministry of Justice, Chief Justice ní Ọ̀ṣun State, òní ọ̀dà ẹjọ́ náà, Ọ̀ṣun State High Court 1, Ọ̀ṣun State High Court 1 lọ́ṣogbo. Ó ti wá di ẹ̀kọ́ tí ò léwé tágbàlagbà gbà ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2022 tá a wà nú ẹ̀ yìí, iná máa dájọ́ yẹn. À ń fi àsìkò yìí sọ fún gbogbo wa kélé yìí dúró bíi invitation láti pè wá wípé a fẹ́ dájọ́ o, a fẹ́ gbọ́ ẹjọ́ o, a dẹ̀ fẹ́ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nínú ẹjọ́ Timothy. Iléeṣẹ́ ìwé ìròyìn, iléeṣẹ́ rédíò, iléeṣẹ́ tẹlifíṣàn, gbogbo yín náà retí ń bẹ̀ níwájú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn bẹ́ẹ̀ nípa ẹjọ́ tí à ń lọ ṣe nípínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ Timothy. National Assembly, House of Representatives, another letter lélẹ́yìí o. Committee on Public Petitions, petition number 473 of 2021. Mr. Adegoke Olugbade, petitioner, against the Nigerian Police Force, an appeal for justice for the death of Mr. Adegoke Timothy Oluwadamilare and the Inspector General, respondent, Nigerian Police Force. Summon àti hearing notice òun lè tí mò ń kà fún yín yẹn tó tẹ Mr. Adegoke Olùgbadé lọ́wọ́ láti National Assembly, House of Representatives l'Abuja. To Mr. Adegoke Olùgbadé, the above named petition is now pending before this committee, and the particulars of the petition aforesaid and are already within your knowledge.
And whereas the petition has been assigned to be heard by the committee for determination, you are hereby required to note section 88 and 89 or 88 and 89C of our Constitution as amended and appear in person before this committee on Thursday, second day of March 2022 at 2 p.m. or so soon thereafter as the committee shall direct. Please bear in mind the NCDC protocol. Venue, House of Representatives, from 4 to 9 New Wing. You are to submit one soft and 10 hard copy of your brief on the matter. And further take notice that if you do not attend the hearing as required, the case may be heard or determined in your absence. Issue this 16th day of February 2022. Committee Chairman, the National Assembly House of Committee, the National Assembly House Committee on Public Petition. For more information, call, they put the numbers there. So, on the third, ó ní à ń lọ sí Òṣogbo. On the second ni wọ́n ní kí Mr. Gbadé wá ní National Assembly l'Abuja, torí pé ṣáájú àkókò yìí, tẹ́ bá wo date tó kọ petition yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, láti 2021 ló ti kọ petition yẹn. Láti 2021 ló ti kọ petition yẹn. Mo rò pé àwọn náà ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Then àwọn nǹkan kan tá a expect látọ̀dọ̀ ọlọ́pàá àti ìrí ńgbà yẹn nígbà tó kọ petition yẹn. Lẹ́yìn ìgbà yẹn làwọn ọlọ́pàá ṣe dáadáa. Mo rò pé petition tá a ti kọ before then iná ni wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ lé lórí, so mi ò rò pé ó affect ẹjọ́ tó wà nílé ẹjọ́. So láti 3rd of March 2022, report tá a bá bá lé ẹjọ́ lókùtà máa sọ fún yín, alimá máa analyse it. Once again, 3rd of March, 3rd of March, which is next week, òní case yẹn come up ní High Court 1 ní Òṣogbo. 3rd of March òní case yẹn come up ní High Court 1, Òṣogbo. The case tá a gbé kúrò l'Àbújá nípa ikú Timothy, 3rd of March òun ló ń come up lÓṣogbo. À ń fi àsìkò yìí pé gbogbo yín kélé yìí dàbí invitation fún gbogbo àwa tá a fẹ́ ìdájọ́ òdodo láti wá mọ bó ṣe ń lọ, níbo la bá dé, kí ló tún ṣẹlẹ̀. Ṣùgbọ́n à ń bẹ bàbá wa Fẹ́mi Fálànà SAN, ẹ bá wa monitor charges tí wọ́n gbé wálé ẹjọ́. Àwa ò lágbára lórí yẹn. Bàtà dàbújá tó yíwọ́ tá a rí charges tó kù díẹ̀ káàtó náà la pè yín. A sì mọ̀ wípé ẹ kájú òṣùwọ̀n, ẹ sì ń bá wa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á bá wa dúró tì yín o. Thank you, God bless you. Ẹ bá wa share ẹ̀. Then láti mú wa láti só lẹ́nu, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, lọ́pọ̀lọpọ̀ gbà kò pọn dandan kí ẹ kẹ́ ẹ wo ohun tí à ń ṣe lórí YouTube tẹ́ ẹ bá ráyè àbí bóyá ẹ wà used to it, but ẹ lè subscribe. Tẹ́ bá subscribe síbẹ̀, lọ́jọ́ tá a bá ń lo Facebook lọ́wọ́, tí wọ́n bá gbèsè wọn dé, ẹ lè lọ sórí YouTube pàápàá, ẹ lè wo tá à ń ṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ní Instagram. Lórí Facebook, YouTube wa, Oríyọmí Hamzat Rescue Mission là ń jẹ́ ń bẹ̀. Lórí Instagram wa, Oríyọmí Hamzat Official ni. Ẹ subscribe sí méjèèjì bẹ́ẹ̀ ṣe subscribe sí YouTube yẹn, sí Facebook yẹn náà, so that lọ́jọ́ tí wọ́n bá gbèsè wọn dé tí wọ́n jẹ́ kẹ́ ẹ rí n tá à ń ṣe lórí Facebook, ẹ lè sáré lọ sórí YouTube tẹ́ lè rí wò. Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run á dúró tì wá o. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. 3rd of March òní case come up ní Òṣogbo. Tá bá rí ẹni tó fẹ́ bi wá ní nǹkan kan tàbí fẹ́ bá a sọ nǹkan kan bẹ̀, ẹ lè send it as a comment, a máa reply yín. 9 a.m. láàárọ̀, 9 a.m., ẹ jẹ́ ká tètè débẹ̀. 9 a.m. láàárọ̀ ni, 9 a.m. láàárọ̀ ni. Adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun gangan, ó ní kí wọ́n máa gbé bọ̀ wájú òun.
Ó lóun fúnra òun lòun ó ṣe ní court 1, High Court 1 lọ́ṣogbo. So ẹ ṣe àdúpẹ́ o, nǹkan yóò ní bàjẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé wọ́n ti tú Adédoyin lẹ̀, Adédoyin ti jáde, wọ́n ti tú Adédoyin lẹ̀ o, Adédoyin ò tí ì jáde o. So a máa pàdé ní court. Bó ṣe wá rí, àwo ò mọ̀. Bí nǹkan ṣe ń lọ, àwo ò mọ̀. Èyí tá a mọ̀ l'Àbújá náà la fi hàn yín ẹ̀, àti ìmọ̀ míì lẹ́yìn ìgbà náà. So mi ò condemn information anybody. Information tèmi tí mo ní òun ni mo mú wá yẹn o. And iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe ní lábẹ́ òfin, I think I have right to work. Nígbà tẹ́mi ò ṣe tán láti pààyàn sóòtẹ́ẹ̀lì kí n bá lọ́wọ́ bàbá mi, ètèmi bá lọ bàbá mi mo ń ṣe yìí. Àwọn tí wọ́n bá pípààyàn lọ bàbá wọn, àwọn pààyàn wọn sá lọ nà ó. Mo ń lọ.
Bá lè má fọ́.